Tá a bá fẹ́ kí owó náírà gbéra sí i, èyí lohun táwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ ṣe, Tinubu ló sọ̀rọ̀. Lójúnà àti lè bu iyì kún owó náírà lẹ́gbẹ̀ẹ́ dọ́là, Ààrẹ Tinubu ti gbé ìgbésẹ̀ láti ṣètò bílíọ̀nù 75 náírà fáwọn iléeṣẹ́ olókoòwò nílẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ló rọ àwọn èèyàn láti máa ra àwọn nǹkan tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè yìí dípò tilẹ̀ òkèèrè. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí ní Ajuri Ngelale, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn, sọ̀rọ̀ náà fáwọn oníròyìn tó wà nílé ìjọba làbújá. Ó ní ààrẹ Tinubu ń ké sí gbogbo ọmọ Nàìjíríà láti gbárùkù ti ètò yìí nípa ríra àwọn nǹkan tí wọ́n bá ṣe lórílẹ̀‐èdè wa láti lè buyì kún owó náírà, tí àdínkù yóò sì bá ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè wa. Ó ní bí owó náírà ṣe ti ń gbéra padà tako dọ́là yìí wáyé látàrí akitiyan tí wọ́n ń ṣe láti máa ṣe àyẹ̀wò okòòwò àgbáyé ní Nàìjíríà. Tinubu ní àyípadà rere ti ń fojú hàn, àgàgà pẹ̀lú bí àwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn ṣe ń gbé ìgbésẹ̀ láti ró owó náírà lágbára. Àjúrì ní èròǹgbà ìjọba Tinubu ni láti rí i dájú pé àwọn iléeṣẹ́ tí wọ́n ń gba àwọn èèyàn síṣẹ́ lọ́pọ̀ yanturu ni àwọn yóò kọ́kọ́ mú tiwọn gbọ́ lórí ètò tíjọba fẹ́ ṣe yìí. Ètò yìí ló ní ó ṣokùnfà bí ààrẹ ṣe buwọ́lu bílíọ̀nù 75 náírà, ₦75 billion, tí wọ́n fẹ́ pín fún àwọn iléeṣẹ́ olókoòwò ńláńlá 85 káàkiri àwọn orílẹ̀-èdè yìí. Àwọn iléeṣẹ́ tí wọ́n gba àwọn ọmọ Nàìjíríà tó lé ní 1,000 síṣẹ́ níléeṣẹ́ wọn ni wọn yóò ní èyí tó pọ̀ jù nínú owó náà, gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde ọ̀hún. Ó fi kún un pé bí owó náírà ṣe ń lágbára sí i yìí yóò máa tẹ̀síwájú, àti pé èròǹgbà ìjọba ni láti rí i pé àwọn iléeṣẹ́ ńláńlá yìí kò dá àwọn òṣìṣẹ́ wọn sílẹ̀ bí kò ṣe kí wọ́n tún gba àwọn òṣìṣẹ́ sí i. Ngelale ní ààrẹ ń ṣiṣẹ́ lórí bí wọn yóò ṣe ṣàfikún àwọn òṣìṣẹ́ àti owó oṣù tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà ló ti ní ó dá mi lójú pé gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ ti rí àyípadà ńlá tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ owó náírà sí owó dọ́là ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀nà tó dájú pé gbogbo wa fẹ́ dorí kọ náà nìyí, ó sì ṣeni láàánú pé kì í ṣe àkókò tá a lè sinmi tàbí pàtẹ́wọ́ nìyí. Àkókò tá a gbọ́dọ̀ múra sí akitiyan wa ká sì tẹpá mọ́ṣẹ́ gidi gan ni. Nítorí èyí sì ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe buwọ́lu onírúurú ètò ìrónilágbára láti lè mú kí owó náírà máa ta kàngbọ̀n pẹ̀lú àwọn owó orílẹ̀-èdè àgbáyé yòókù. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.